Ẹ̀yin tèmi, ẹ̀yin tọpẹ́yẹmí, ẹ káàbọ̀ padà sórí Ọpẹ́yẹmí Onítàn TV review. Ẹ bẹ́ẹ̀ ni, eléyìí tí mo mú wá fún yín lọ́tẹ̀ yìí, Òrùka Èṣù apá kejì. Ẹ mo ti review apá kìíní bí báyìí, apá kejì leléyìí. Ẹ jẹ́ ká jọ súnmọ́ bí ká wá gbọ́ nǹkan tá a kọ́ nínú ibẹ̀, nǹkan tèmi kọ́ nínú Òrùka Èṣù apá kejì. Wọ́n ní Yorùbá, àwọn bàbá wa máa sọ wípé orí la àbá bọ, àbá fòrìṣà sílẹ̀. Nígbà tórí ń gbé ni, kí lórìṣà ń wò? Orí mi àpésìn, orí mi tara ṣàṣà wàá gbọ́ mi, orí mi ẹ orí ẹlẹja fi ń labú ẹ, orí wa kó ṣègbè lẹ́yìn wa o, ẹ kórí wa kó má padà lẹ́yìn wa, kórí inú wa kó má ba tòde jẹ́ o. Orí mi, mo gbá ẹ mú lénìí, mo bá ẹ sọ̀rọ̀ lénìí. Ẹ ire ló ire, níre níre lọ̀rọ̀ atare, ire ni kójú tèmi máa rí o. Ẹ̀yin ńkọ́? Ire ni kójú tiyín náà máa rí. Ẹ̀yin Tọpẹ́yẹmí, Òrùka Èṣù leléyìí. Ǹjẹ́ ẹ̀yin ti wò, ẹ̀yin tèmi, àǹtí mi, mọ́mì mi, ṣe ti wò? Bọ̀dá mi, ẹ̀gbọ́n mi, ṣe ti wò? Tẹ́ bá ti wò, ẹ lọ wo Òrùka Èṣù. Tó bá jẹ́ wípé ẹ rí nǹkan wò ní òpin ọ̀sẹ̀ yìí, wá wò pé kí lẹ fẹ́ wò, ẹ ó yẹ kẹ́ ti máa gbọ́, ó yẹ kẹ́ ti máa rí. Ẹ ti rí Òrùka Èṣù ní orí Àpáta TV Plus. Ẹ torí wípé àwọn Àpáta máa ń ṣe, ẹ wọ́n máa ń gbé eré àgbéléwò tó pọ̀ rẹpẹtẹ síta. Ẹ lè má mọ eléyìí tẹ́ máa wò ńbẹ̀. Tẹ́ bá ti ń come across Ọpẹ́yẹmí Onítàn review, Ọpẹ́yẹmí Onítàn TV review, Ọpẹ́yẹmí Onítàn TV, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ eré tèmi bá máa ṣe àgbékalẹ̀ àbí tí mo bá máa ṣe àgbéyẹ̀wò ńbẹ̀. Ó yẹ kẹ́ ẹ mọ̀ wípé ẹ no wasting data ni. Ẹ lè waste data yín láti wò. Ìyẹn lèmi ń ṣe fún yín, ẹ pé kí n fi ràn yín lẹ́rù díẹ̀, pé kẹ́ ẹ máa pé okay, at least ẹ bá tẹ̀ ti wá sórí ìkànnì, tẹ́ ti rí pé mo review ẹ, ó yẹ kẹ́ ẹ ti mọ̀ pé ó make sense ni. Ẹ gẹ́gẹ́ bí mo ṣe ń sọ lọ, kí n máa fa ọ̀rọ̀ gùn, Òrùka Èṣù, ẹ ṣé ẹ wá rí i nígbà tí à ń sọ̀rọ̀ bọ̀bọ́ tí ó sọ wípé òun lòun lọ́pọlọ jù, ẹ òun lòun gbọ́n jù, ẹ òun lòun ṣe kinní jù, tí ó padà rìnrìn àjò tó fẹ́ rìn yìí. Ẹ mọ̀ nǹkan tí a rí kọ́ nínú gbogbo ẹ̀ náà ni wípé orí ẹni làbá bọ, àbá fòrìṣà sílẹ̀, torí wípé ó ignore everything. Ó wò pé ẹ kò sí nǹkan tó make sense, àmọ́ ó ti wà nínú ìrìn àjò ẹ̀ náà wípé ó sì máa rìnrìn yẹn. Ṣó yé yín? Ó sì máa rìnrìn yẹn, àmọ́ àwọn nǹkan kùjẹkùjẹ díẹ̀díẹ̀ tí ò ṣe tí ó wá ojú ẹ̀ wá lọ là ní ibi tí ó lọ yẹn. Nǹkan tí èmi máa sọ ni wípé nǹkan tí mi ò fara pẹ́ ni wípé nígbà tí ó di pé ó rí pásítọ̀, mi ò, nǹkan yìí àṣà tiwa ni, kò yẹ kí wọ́n ṣe kinní mọ́, torí pásítọ̀ ò padà ràn lọ́wọ́. So ibẹ̀ yẹn ó fẹ́ ṣe kùjẹ̀kùjẹ díẹ̀. Àmọ́ ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, Òrùka Èṣù worth your time. Ẹ lọ wò ó tó bá yẹ pé ẹ fẹ́ wò ó. Ó jẹ́ eré àgbéléwò tí ó kọ́ni lọ́gbọ́n, ó kọ́ni lẹ́kọ̀ọ́, tó yẹ pé tí ẹ bá máa wò tán, ẹ̀yin gan ẹ máa dorí yín mú, ẹ máa mọ̀ pé ẹ máa mọ how important tí orí jẹ́. Orí ẹni, orí mi ṣègbè lẹ́yìn mi o. Ẹ máa di orí yín mú tó yẹ pé ẹ máa padà ṣàdúrà pé okay, orí ò ń ṣe nǹkan téèyàn lè máa ignore. Orí wa jẹ́ nǹkan tó yẹ kí a máa bá sọ̀rọ̀ lójoojúmọ́, ká máa sọ pé má gbàbọ̀dè o, bí mo ṣe ń lọ yìí o, ṣá jẹ́ kí n rá láàánú o, má jẹ́ n ṣe, má jẹ́ n ṣìrìn, má jẹ́ n ṣìsọ o. Orí la bá máa bá la máa bá sọ irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn. Nǹkan tí èmi rí kọ́ nínú Òrùka Èṣù nìyẹn. Ẹ máa rate wọn ní 9 over 10. Wọ́n gba 9 nínú 10 torí pé ẹ ó make sense. Àwọn òṣèré tó kópa ńbẹ̀ ni Habeeb Alagbe, Jùmọ̀kẹ́ Ọdẹ́tọ́lá, mọ́mì wa Péjú Ògúnmọ́lá náà wà ńbẹ̀, Mọ́mílé Moses náà wà ńbẹ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ẹ tara ṣàṣà báyìí kẹ́ lọ wò ó, eré tẹ́ máa gbádùn ni. Ẹ̀yin tèmi, a ní rí jù báyìí lọ lónìí. Ibi tẹ́ ẹ ti ń rówó ra data, Ọlọ́run ò ní fi wọ́n yín o, ọwọ́ yín ò ní kàn sàlẹ̀ àpò. Bẹ́ẹ̀ ni, ẹ̀yin tèmi, ẹ̀yin Tọpẹ́yẹmí, ire lójú owó ń rí, ire báyìí lójú yín máa máa rí. Ẹ̀yin tèmi, ẹ máa ṣe rere, èmi náà máa ṣe rere, gbogbo wa báyìí la jọ máa ṣe rere lápapọ̀. Ẹ̀yin Tọpẹ́yẹmí, ó dàbọ̀.